Tẹ́ bá gbọ́ ìròyìn ayọ̀ mẹ́fẹ́ fún iná rẹ̀ ẹ̀ sì dùn láyé. Ẹ lọ àrẹ̀mú ọgọ́ tèmi nìkan. Eléwé rí mi àlè nobody. Ọkẹ́ gọ ni ẹ bá rẹ̀ rìn rí kẹ̀gbọ́n, òrẹ́ yẹ ká ẹ fura sọ̀rọ̀ ara rẹ̀. Ee, mi ò kẹ́mi wí sí rẹ̀, mi ti ṣe ríre ríre ti dé o. Ẹ̀dá kẹ́mọ̀ la rò pin nínú ayé yìí o. Ọ̀nà ẹ̀rù kún mi pété ti rò ké ọ̀dà fún mi mọ́ ọ̀ràn tẹ padà bá yín yọ fún un. Mi kémi wí sí rẹ̀ wí lè jẹ́ talùgbà tèmi jáde. Ọkùnrin mẹ́ta gbàǹkù rẹ̀ karùn-ún sí mi tàwọn èèyàn fẹ́ fẹ́ mi. Mẹ́tí wíwí iná rẹ̀ dùn. Ẹ̀ ló sáì gbọ́ mi. À nẹ́tíwọ́ọ̀kì dá lọ́dọ̀ tèmi, sáì gbọ́ mi bá rìn mọ́ kọ́ ti ni o. Èmi àwọn kẹ́mi béèrè lọ́wọ́ rẹ̀ wí sọ́ọ̀ ti ṣe tán tó fẹ́ fẹ́ mi báyìí. Àbí kémi kúkú kọ́kọ́ sẹ́ fẹ́ yàn ná. Tí wọ́n bá ṣe tán kó padà pè mí láyàn sìn. Mẹ̀mọ́ bí mi ṣe padà yanjú ọ̀ràn rẹ sí. Ọ̀fẹ́ ṣe introduction lọ́la. Ṣe introduction èmi àtẹ̀rẹ́. Èé, mèrò wá wá kiri ṣe tán rìn. Láyìn relationship ọdún 10, ọkẹ́ pàpàrí ṣe tán. Ìyẹn tẹ̀sán tí ṣe tán, àǹtí wá mi lọ́lọ́ báyìí já mi sẹ́ẹ̀dá yẹn ló mọ̀ bí náà jèrè. Àdádì mi náà kẹsàn-án sí ilé la, mọ́ èmi gan yẹn náà ti jáde ọ̀n kẹsì kẹsàn ní ìyàwó lé náà ni. Kémi jọ. Àṣewọ̀ ẹ̀ka rẹ̀, mẹ́ ti gbọ́ o. Mẹ́ ti gbọ́ rẹ. Tọkùnrin bá ti, tẹ́ bá ti rò wó ń perfect lójú ara rẹ̀, òun ì ṣe fún ọ ró. Mẹ́mọ́ ti.